Asalaamu alaikum wa rahmatulahi wa barakatu. Ẹ káàbọ̀ sórí ètò Àmọ̀ Ìfẹ́ TV. Ẹ̀yin èèyàn mi nílé lóko lẹ́yìn òdì. À ń fi àkókò yìí pè yín sí Mọ̀lẹ́dì Nàbí yìí wa tá a máa ń ṣe lọ́dọọdún ní Táǹkẹ̀ lókè odò. Ìyá Husna wal Faidatu Tijani Al-Islamiyya, Táǹkẹ̀ Branch, Ìlọrin, Kwara State. Láti ọ̀dọ̀ bàbá wa atúndé ọmọ tí ò sunwọ̀n ṣe, Fọdílátù Sheikh Muhammad Al-Bashir Abdulmalik Ajimuda Abu Khalil. Kọ́lọ̀ bá mi tún lọ́ra ẹ̀mí bàbá. Mọ̀lídì Nàbí wa yóò wá ní ọjọ́ 5 oṣù tí ó ń bọ̀, on the 5th of October. Kékulé gbọ́ kó sọ fún toko, kí àdán gbọ́ kóró fún bẹ̀. Ẹni tó sì jẹ́ oníwàásí ọjọ́ náà òun ni Fọdílátù Sheikh Al-Imam Waladu Sharaf Abdulrasheed Mustapha Abọ́lájí Àlùkò. Bẹ́ẹ̀ ni bàbá wa dáadáa tán sì ní ká máa bọ̀ wípé kò sí wàhálà, kò sí dààmú. Fọdílátù Sheikh Muhammad Al-Bashir Abdulmalik Ajimuda Abu Khalil, bàbá wa dáadáa ni. Èrò tí ń rè lọrin, èrò tí ń rè Táǹkẹ̀, èrò tí ń rè kodò, ẹ yálì bàbá wa, ìtọrọ fún bàbá wa Alhaji Bashiru, kólúwa bàbá tún kẹ́ wọn. Bẹ́ẹ̀ ni ní ọjọ́ náà a sì kíkàlẹ̀ àwọn bàbá wa lọ́jọ́ náà, Fọdílátù Sheikh Alhaji Abdulrahman Yusuf Almayaki Adamuláwa ayata, kí Ọlọ́run bá tún bọ̀ tẹ̀wọ̀n sí afẹ́fẹ́ rẹ̀, Khalifatu Tijaniya ní gbogbo ìlú Ìlọrin pátápátá. Bẹ́ẹ̀ ni mo sì kí khalifa wọn náà bákan náà, Fọdílátù Sheikh Abdulgani Abdulrahman Imam Yusuf Almayaki, bákan náà Khalifatu Khulafa, mo kí ìkàlẹ̀ tiwọn náà. Fún àǹfààní ẹ̀yin tẹ́ bá wá ń bọ̀, direction tẹ́ máa fi dé ibẹ̀ ní ọjọ́ náà: tẹ́ bá ti dé post office ní Challenge, ẹ gbé cab tó ń lọ sí Táǹkẹ̀ ní Òkè Odò. Tẹ́ bá ti dé bẹ́ẹ̀, ẹ béèrè ní àyíká ní pé níbo ni ṣápù. Tẹ́ bá dẹ̀ ti débẹ̀, ẹ cross sí òdì kejì. Tẹ́ bá ti cross sí òdì kejì, ẹ gbé bike tí ó ń lọ sí ilé àfáà. Ilé àfáà ọ̀dọ̀ bàbá wa ní wọ́n gbé yín sí kalẹ̀ balẹ̀ gùjẹ́. Tẹ́ bá sì ti débẹ̀, ẹ bá wa níbẹ̀. Àmọ́ fún àǹfààní ẹ̀yin tẹ́ ẹ bá tún wá fi bẹ́ẹ̀ mọ̀nà dáadáa, fẹ́yìn tẹ́ ẹ̀ tí débẹ̀ rí, tẹ́ ṣẹ̀ṣẹ̀ ń bọ̀ lọ́nà, ẹ pè sórí tẹlifóònù nọ́mbà wa. Mọ́lídì Nàbí, ànẹ́bì la fẹ́ kó jáde, ànẹ́bì wa Muhammadu sallallahu alayhi wa sallam. Àwọn bàbá mi dáadáa lọ́ni máa gbé sétí ìgbọ̀nyìn, Mọ̀lánà Sheikh Muhammadu Yunus Abdulkadir Ajiyeli Abu Yasir Adamallahu Ayatawu Ajíbádé, èèyàn rere làfáà mi. Wọ́n ní máa gbé sí etí ẹ̀yìn èèyàn mi wípé mọ́lídì Nàbí wa ní Táǹkẹ̀ lókè odò on the 5 October ọdún tí a wà yìí, 2024, òun ni. Èmi ọmọ yín náà ní Láróńdó yín náà ní Àmọ̀ Ìfẹ́ Akéwì. Ẹ káàbọ̀ sórí ètò Àmọ̀ Ìfẹ́ TV bákan náà. Ẹ ṣé, mo dúpẹ́. Ẹ̀yin wà nẹ́bì,